So ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ wa youth, ẹ jẹ́ kó rí yín ó pé ẹ má jẹ́ káwọn kankan máa lò yín láti lè fi yín ṣe irinṣẹ́ èṣù. Torí bẹ́ẹ̀ tọ́ Haúsá, Haúsá ò tọ́ yín. Bẹ́ẹ̀ tọ́ Fúlàní, Fúlàní ò tọ́ yín. Báwúsá bá tọ́ Yorùbá, Yorùbá ò tọ́. Bí Fúlàní bá tọ́ Yorùbá, Yorùbá ò tọ́. Kẹ́ ẹ lè bá a gbọ́ sétí, kò sẹ́ni tí ó farabalẹ̀ fẹ́ nìkan. Ǹjẹ́ gbọ́, tẹ́ ẹ bá fẹ́ ká gbégbé àlàáfíà, ńgbà bàbá ń gbàgede ìmọ̀ ń gbé irọ́ wá bá yín, ó ní kẹ́ ẹ máa dáwó, wọ́n ti kidnap ẹnìkan ní 10 million ọ̀kadà lọ́kọ̀ọ̀kan, ọ̀kadà kínní kan ọ̀kadà. Níbo lẹ ti rí ẹni kó mú yín débẹ̀? Ẹni ṣé bó lé o ti ṣiṣẹ́ wọ́dà yìí wọ́dà.
Ibi tá a ti máa ń mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, ẹ bá wa subscribe, kẹ́ ẹ like, follow, kẹ́ ẹ sì share fídíò yìí. Ẹ tẹ button tó dàbí aago kẹ́ ẹ lè mọ̀ tí a bá ti gbé fídíò tuntun jáde. Èyí tá a tún mú wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ẹ máa bá wa ká lọ.
Bóyá ẹ wo fídíò mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ wo ti Nàìjíríà, ẹ wo àwọn Haúsá tí àwọn ọmọ Yorùbá wa fẹ́ máa purọ́ fún, tó jẹ́ pé ẹ̀yin ọmọ orí yín ò pé, àwọn ẹni wọ́n fẹ́ kó yín jọ, tán fẹ́ máa fi yín gbowó lọ́wọ́ ìjọba, tán sọ pé wọ́n kidnap yín, wọ́n ní ẹ mú 40 million wá, torí yín ò pé. Ẹ wò lu Kánò nìyẹn, gbogbo àwọn ọmọ thug pátá tán mọ́ra wọn ní thugs, orúkọ tí wọ́n ń pè wọ́n náà ń jẹ́. Ẹ wo bí àwọn Kano State bọ́n ṣe gbá wọn jọ tí wọ́n dẹ̀ sọ wọ́n dọlọ́pàá. Ẹ fi etí ara yín gbọ́. Ara ọ̀rọ̀ tí mò ń sọ nìyẹn. Wọ́n rí àwọn tí Kano, àwọn tiwa ò fẹ́ ṣẹ́ṣe, wọ́n fẹ́ láwọn fẹ́ máa ṣiṣẹ́ kán máa tẹ̀lé àwọn ẹni tí ó máa fi wọ́n gbowó lọ́wọ́ ìjọba. Tó bá lóṣù 3 tán sanwó fún wọn tán, wọn á ní kò sówó lẹ̀, wọ́n wàá jẹ́ káwọn ọmọ odò lè kalẹ̀. Àwọn eléyìí ó máa gbowó lọ títí láéláé ni o. Orúkọ wọn ti wà recorded. So ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ wa youth, ẹ jẹ́ kó rí yín ó pé ẹ má jẹ́ káwọn kankan máa lò yín láti lè fi yín ṣe irinṣẹ́ èṣù. Torí bẹ́ẹ̀ tọ́ Haúsá, Haúsá ò tọ́ yín. Bẹ́ẹ̀ tọ́ Fúlàní, Fúlàní ò tọ́ yín. Báwúsá bá tọ́ Yorùbá, Yorùbá ò tọ́. Bí Fúlàní bá tọ́ Yorùbá, Yorùbá ò tọ́. Kẹ́ ẹ lè bá a gbọ́ sétí, kò sẹ́ni tí ó farabalẹ̀ fẹ́ nìkan.
While welcoming the repentant thugs into the society, the commission
Ǹjẹ́ gbọ́, tẹ́ ẹ bá fẹ́ ká gbégbé àlàáfíà, ńgbà bàbá ń gbàgede ìmọ̀ ń gbé irọ́ wá bá yín, ó ní kẹ́ ẹ máa dáwó, wọ́n ti kidnap ẹnìkan ní 10 million ọ̀kadà lọ́kọ̀ọ̀kan, ọ̀kadà kínní kan ọ̀kadà. Níbo lẹ ti rí ẹni kó mú yín débẹ̀? Ẹni ṣé bó lé o ti ṣiṣẹ́ wọ́dà yìí, wọ́dà ni bàbá gbàgede ìmọ̀ kó tó di pé wọ́n bá ṣe Facebook rẹ̀ àti YouTube láti ìlú èbó, torí Nàìjíríà ò gba monetization, ń ló fi ń rówó yẹn gbà. Ẹ lọ gbé bàbá gbàgede ìmọ̀, rumours burúkú ló ń gbé wá o. Nígbà àwọn Sunday Igboho fi dìde náà tó ní Fúlàní, bó ṣe bú Dàpọ̀ Abíọ́dún nìyẹn, Excellency, ó fẹ́ẹ́ bú wọn pa. Ó ló ń wo Fúlàní níran, wọ́n ń pa wọ́n lábẹ́òkúta. Àsáwọn ọmọ wa ní ń pa àwọn èèyàn lábẹ́òkúta àtìjẹ̀bú náà ń górí náà ń gọ́rùn kó tó di pé wọ́n mú ọkùnrin yẹn. Ọkùnrin yẹn náà máa tún gbóòn náà jáde níjọ́ mi o, tẹ́ ẹ máa rí fídíò yẹn wà ńlẹ̀ o. Òun ló ń kidnap tó ń gba owó gidi, ransom gidi níjẹ̀bú. Wọ́n mọ̀ gbé e. Time yẹn bàbá ń gbàgede ò gbé o, kò sì gbé táwọn ọmọ tí wọ́n lọ ṣà tán wà nù ẹgbẹ́ ẹyẹ nǹkan kan tán ń pa àwọn èèyàn lábúlé. Bàbá ń gbàgede ò gbé yẹn jáde o. Ó wá ní ẹ Fúlàní kan wọ́n kidnap àwọn kan, wọ́n ṣe gbá, wọ́n fẹ́ gba 40 billion. Ẹ̀yin tẹ́ ẹ bá dáwó fún bàbá ń gbàgede mọ́, ẹ̀yà dìndìnrìn, ẹ̀yà dìndìnrìn, ó lè ní, ó lè ní wọ́n, ó lè ní wọ́n. Ò ná gbé síta pé kẹ́nu rẹ̀ ó dùn kó lè bá a sọ̀rọ̀. Irọ́ ni. Mo mọ̀ dáadáa, ọmọ Abẹ́òkúta ni, Abẹ́òkúta ni. Ó wọṣẹ́ kínní náà ló lọ Mọ́kà, ó tún fẹ́ mọ́ di agent. Bàbá Dàpọ̀ Abíọ́dún, ẹ mọ́ gbéṣẹ́ agent Mọ́kà lílọ fún o. Irọ́ pátá ni, irọ́ ló ń pa gidi. Kẹ́ ẹ lè bá a mọ̀, màá tún gbé àwọn oríṣiríṣi fọ́tò rẹ̀, máa gbé jáde fún yín tẹ́ẹ̀rì.